Nàìjíríà sókè, ó fa Nàìjíríà gbọ́dọ̀ gbé ọmọ Yorùbá náà. Ọ̀kan tá à ń sọ nípa ọmọ Yorùbá nìyẹn. Anywhere you go, you should see ọmọ Yorùbá, you should be proud of us. No matter what we or any way we do.
Wọ́n ní there's another musician, Túndé Kílẹ̀pé, Túndé Kílẹ̀pé Báyẹ̀wò, Túndé Báyẹ̀wò. Wọ́n ní there's another person there, Túndé Báyẹ̀wò. Ah, ọmọ Yorùbá pọ̀ káàkiri. Àní mo pàdé girl kan, brother mi, mo kàn fi dárúkọ because ó ṣe case tí wọ́n yẹn kò fẹ́ mọ̀. Ọmọ Yorùbá ni girl náà, ó wá sọ́dọ̀ bàbá Akíntóyè, ibẹ̀ láti jọ pàdé. Full Yorùbá name ló fi ń operate káàkiri o, tó fi ń travel káàkiri pẹ̀lú music ẹ̀. Máa fún yín ní details ẹ̀ lẹ́yìn. Mo wá wonder pé ọlọ ọlọ Nàìjíríà yìí, ah, no, no, no.
Nǹkan tí ò yí àwọn èèyàn ni pé bábá rí wa tá a bá ń campaign fún Yorùbá nation, wọ́n rò pé a fẹ́ da Nàìjíríà rú ni.
Ẹ wọ́n rò pé ayé ti Wọ́n mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ Tinubu ju wọn lọ ju àwọn kan.
A gbọ́dọ̀ a gbọ́dọ̀ A gbọ́dọ̀ make a